Odò àgbèwà o, ilẹ̀ Yorùbá tì wá lẹ́yìn, Nàìjíríà ò ní dàrú lápapọ̀. President wa, President Bola Ahmed Tinubu, Olúwa Olódùmarè á bá wa dúró tì yín. Ẹ máa ṣe àṣeyọrí, ẹ ní ṣìṣe o, ẹ máa mọ̀ ṣe o. A dúpẹ́ fún Olódùmarè pé ẹ̀yin náà jẹ́ ìkan lára àwọn tí wọ́n dojúkọ ìpèníjà tó ṣẹlẹ̀ ní ayé June 12. Ara àwọn NADECO tí wọ́n ń lé káàkiri, tí wọ́n fẹ́ gba ẹ̀mí, òun ni ẹ̀yin náà wà lélẹ̀ tí Ọlọ́run Ọba Olódùmarè tó kó yín yọ. A dúpẹ́ fún Ọlọ́run pé ẹ sì tún wà ní ayé, ẹ wà ní ààyè. Sọ ẹ wá jọ, a fẹ́ kí ẹ bá wa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tí ó ń jà ràìnràìn lórí ọ̀rọ̀ IBB àtọ̀rọ̀ ọmọ Abacha tí wọ́n jáde síta tọ́lẹ̀ tó wọ́n ń ṣẹ̀rọ̀. Ẹ jọ, ara àwọn tí wọ́n jẹ́ personality tó ń ba ìlú ìjẹ́ débi tó dé lẹ́nìí, number one ni Abacha wà, because Abacha loot, iye owó tí Abacha kó jáde ní Nàìjíríà yìí, òun ló cause inflation sínú ìlú tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí, because as at now, wọn ò tí ì gba owó Abacha tán lẹ́nìí ní Switzerland tí wọ́n ń kó owó yẹn lọ́ngbà yẹn, tó jẹ́ pé Abacha kọ́ nìkan ló máa print owó láì nídìí kankan nígbà yẹn. Jọ bẹ́ẹ̀, president wa, fẹ́ kẹ́ bá a ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀jẹ̀ má yẹ kó lọ bẹ́ẹ̀ kọ́mọ Abacha kan tó wá jáde lélẹ̀, tó jẹ́ pé àwọn náà yẹn rí ti owó yẹn, tó dẹ̀ mọ gbogbo iṣẹ́ tí bàbá wọn ṣe ń gbà yẹn, tó mọ gbogbo contribution wọn lójú ọ̀nà lórí ọ̀rọ̀ Nàìjíríà, pé contribution bàbá wọn, it take a lot part nínú ìlú lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, torí pẹ̀lú tí wọ́n bá ti ní excess printing of money, inflation máa wọ ìlú yẹn, kò dẹ̀ sí gbogbo ọrọ̀ ajé wọn náà ló máa affect. So gbogbo owó tí Abacha pín síta káàkiri káàkiri tí wọ́n ń gbà, Abacha loot, Abacha loot, ṣe ẹ̀rà ń díẹ̀ ògbà tó ti ń gbà tí ó dẹ̀ tán. Eléyìí cause nǹkan taya problem tí à ń face báyìí tó disvalue náírà wa. So kọ́mọ ẹ̀kọ́ tó wá máa jáde kó máa sọ, ẹ̀yin náà imagine all this. Ṣé gbogbo orú àwọn báyẹn gan kó no? President Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ lórí àárín yẹn. I need ẹ̀. IBB náà, thank God pé gbogbo wọn ṣì wà láyé, táwọn náà wá síta láti wá convince pé àwọn làwọn cancel election 1993. Àwa náà wà láyé ńgbà náà. We thank God for that. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ lórí ìgbésẹ̀. Èèyàn ò lè ṣe irú nǹkan báyẹn, claim a lot of life. Ẹ wo iye life tó lọ, ẹ wo iye properties tó lọ, ẹ wo, in fact, spoil, damage a lot of things. Ẹ jọ, ẹdùn wọn dẹ̀ tún jáde, wọn dẹ̀ tún wà láyé. Ibẹ̀ làwọn kan tún ti wá ń compensate, wọ́n ti ń donate owó fún wọn. Ó mìíràn pé gbogbo wọn náà jọ wà nídìí ọ̀rọ̀ yẹn. Jọ, a fẹ́ kẹ́ bá a ṣe ìgbésẹ̀ lórí ẹ̀. If it is true, la fẹ́ kí ìlọsíwájú àti ìyípadà kó bá ìlú yẹn. Jọ, ẹ bá wa bẹ̀rẹ̀ lórí àwọn olórí yìí kẹtì ẹ̀ tó wá wá. Tẹ́ bá ti lè jẹ́ kí òfin yẹn kí ó take place ní ọ̀dọ̀ àwọn olórí, ẹ má jẹ́ ntọ́ yín jẹ. Gbogbo àwọn tó wà ní grassroots ló máa control, ló máa correct ara wọn. Gbogbo ẹni tó wà ní grassroots, kò sí capacity kankan tí àwa tá a wà nílẹ̀ tí a ní. Ẹ̀yin tí ẹ wà lókè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí control yẹn kó wá láti òkè yẹn, ẹ jẹ́ kí ìgbésẹ̀ wá látòkè yẹn. IBB tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹlẹ́ṣẹ̀ ńlá ni wọ́n bó ṣe wà yẹn, wọ́n gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ dẹ́. Àwọn ọmọ Abacha tó ń sọ̀rọ̀ ẹ̀ náà, jọ, gbogbo properties tí wọ́n kó jọ, properties Nàìjíríà tó kó jọ, ẹ bá wa recover ẹ̀ padà lọ́wọ́ wọn. Gbogbo properties Nàìjíríà tí bàbá wọn kó jọ fún, ẹ bá wa recover. Wọ́n dẹ̀ tún wá ń jáde, wọ́n tún wá ń sọ̀rọ̀. Imagine that. Ẹ jọ, torí Ọlọ́run Lódùmarè la fi bẹ̀yìn, àfi àwọn tó láyé bẹ̀yìn, wọ́n á tìlì yín lẹ́yìn. Gbogbo ohun tó máa ní kẹ́ má lè rí ṣe, president wa Ahmed ọmọ Tinubu, àwọn tó láyé ló máa bá wọn jà. Gbogbo àwọn tó bá láwọn fẹ́, àwọn fẹ́ dojú ogun tó dà kọ́ yín nígbà NADECO tí Ọlọ́run kó yín yọ ńbẹ̀, Ọlọ́run ló kó yín yọ, kò ń ṣèyàn. Gbogbo èyí tó bá wá sí àkọ́ǹsì ọ̀wé this time, Ọlọ́run máa kó yín yọ ńbẹ̀, ẹ̀ dẹ̀ máa ṣe àṣeyọrí. Yorùbá is a great nation. Àpẹẹrẹ pé Yorùbá yẹn, ọlọ́gbọ́n, onímọ̀, olóye ni wá nínú gbogbo àgbáyé pátápátá. Olúwa fún yín ṣe, a máa ṣe àṣeyọrí. So ẹ bá wa ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ IBB àti orí ọ̀rọ̀ Abacha. Olúwa Olódùmarè ló tì wọ́n jáde, kò ń ṣe àwọn náà tó ló fẹ́ rí kí ni ìgbésẹ̀ tìyín náà ní orí ẹ̀, òun ló ṣe tì wọ́n jáde. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Àwa tún ń pe àkíyèsí, ẹ̀yin lẹ ní agbára láti ṣe iṣẹ́ lórí ẹ̀, so a fẹ́ kí ìgbésẹ̀ wáyé lórí ẹ̀ o. Olúwa bá tì yín lẹ́yìn o, president wa.